Wells Records.
DJ Toxic on the beat. Funky Flow, what's my record?
After
Don't know my baby.
Second action, ẹwẹ̀yìn.
Never let you go.
Àwọn bàbá wa ní nísìnyí kí àwọn méjèèjì kó di gbàgì kí wọ́n wá sára wọn jẹ.
Cut.
Never let you go.
Fetí àlọ́ pa Jésù, ìyẹn ló pa Jésù.
Ọdún wo ló pa Jésù?
Say they go blow our trumpet.
Òrùka ti jáwọ́ náà.
Ọmọ ẹgbẹ́ ọmọ mi, sẹ́yìn ọdún máa ń jẹ́ ọmọ mi. Ọ̀rọ̀ dúdú wo ló máa ń jẹ́ ọmọ mi? Ẹ máa ń
Kí ló dé? Kí ló tó tẹ́ pín mọ́ lọ́wọ́?
I don't expect you to be here.
Ah, what's that? No, no, no. Why do you back?
Nínú àwọn méjèèjì, nínú àwọn méjèèjì ta ló jọ ọmọ ogun nínú àwọn méjèèjì?
Ọmọ Ọ̀ṣọ́fà lèmi, ọmọ ìjọ mímọ́.
Ìwọ ni wọ́n ṣàlàyé fáwọn. Báyìí ìyàwó àti ẹ̀ máa gbọ́.
Second action. Second action.
A máa wá retí ọkọ àti ìyàwó náà tí wọ́n máa wọlé bọ̀.
Wọ́n ní láìpẹ́.
Lẹ́ẹ̀rí nǹkan báyìí.
Àwọn bàbá wa náà rí kan.
Ọlọ́run tóbi lọ́ba.
Ẹgbẹ́ àwọn bàbá tóbi. Àwọn bàbá ní pé ó dùn àwọn tí àwọn oníbàndínì pápọ̀ dé. Ọlọ́mọdé ṣàánú wa. Wọ́n nílé tó ń bọ́ ọ́nù ara.
Àwọn ọmọdé wo?
Inú.
Àwọn ọmọdé wo? Wọ́n náwó.
Àwọn bàbá wọn náwó.
Wọ́n náwó kẹ̀kẹ́.
Lágbára Ọlọ́run ní ọba ti yẹ lọ́wọ́ ẹ̀ ní mẹ́tò.
Alájà kọ́ yìí. Alájà kọ́ yìí.
Aláàjì nù. Nǹkan ò ní sẹ̀mí yín. Gbọ́dọ̀ fún lẹ́nu òun ò ní kọ́yàn. Àbí ẹ máa bí sí ẹ máa rẹ̀ sí ẹ máa fọ́ra yín lọ.
Ọlọ́run ọba ọ̀gọ́.
Àbọ̀ Ọlọ́run ọ̀gọ́ bá.
Tọ́ba gbọ́ ní Ádámọ̀ nìkan ní ọ̀dà.
Sínú ìgbéyàwó yìí. Nínú ìgbéyàwó. Mr. Clara Shukura. Sorry.
Náà fẹ́ ṣe báyìí.
Àwọn bàbá ní ètò tó kàn báyìí tá a fẹ́ ṣe.
Ntọ́lọ́ nífẹ̀ẹ́ sí.
Ìtí Ọlọ́run tó dá gbogbo wa tó nífẹ̀ẹ́ sí ni.
A so ọkọ àtìyàwó papọ̀.
Ń ṣe àmì ìfẹ́ láàrin lọ́kọláya. Yóò wá kíbọ̀ ìyàwó rẹ̀ lọ́wọ́. Èyí ò ní wípé àmì ìfẹ́ nù. Allahu Akbar. Náà ẹ̀yọ́.
Ẹ fi kejì sí.
Wọ́n ní ẹ̀fì kejì náà sí. Èyí ò ní dúró gẹ́gẹ́ bí àmì ìfẹ́ tọ́ ìwọ nìkan ni.
Kíyàwó wá fi ọ̀kan sí ọkọ ẹ̀ lọ́wọ́.
Kíyàwó náà wá yọ títí ẹ̀ kó fi sí ọkọ rẹ̀ lọ́wọ́.
Kí wọ́n wá dìmúra wọn ṣe ju wa.
Àwọn bàbá wa ní nísìnyí kí àwọn méjèèjì kó di gbàgì kí wọ́n wá sára wọn jẹ.
Ẹ
Cut!
Wọ́n ní ẹ máa lọ́lé, wọ́n ní ẹ mọ́ sọ o.
Everybody, come alive! Ìjà ṣàkọ́ á. Ṣáàṣì ni. Rashid, Rashid, you got it. Roll playback. Thank you.
Lórí wa ẹ̀kọ́ wa yóò dànù pẹ̀lẹ́ ìpẹ̀lẹ́ ẹgbẹ́ mi ó àwọn ọ̀gbẹ́ yóò lábẹ́ kan ìjókòó tí wọ́n láyé.
Polishi boy.
All right, cut! Alhaji, camera, camera! Oya, dìde! Please stand up! Ẹ jẹ́ àjò.
Stand up o.
Who dey stand up?
Come back, come back, come back. Come back.
Pack your wife. Pack your wife. Pack am, pack am.
Tó bá lọ kí sọmọ yẹn, á fún ẹni, á fún ẹ kó bà.
Mo jẹ́ ká lọ.
Ẹ gbọ́ kí ló kọ́ ọmọ tó kọ́ tó mi ẹ wàá gbà pàtó òjijì ọmọ akẹ́ yá yá.
Ó wá bí jáde.
Máa kú bí àbí tòun lọ́jọ́ ìyàwó rẹ̀ lẹ̀ máa kú ní tẹ̀mẹ́lẹ̀ o bó jẹ́ yẹrẹ kúrẹ́ o bó yà kẹ́yìn yà kẹ́yìn.
Bàbá bàbá tí bàbá gbé mi dé dà.
Òjijì ọmọ akẹ́ sọ kò ní rẹ̀ o.
Wádà.
Ìmọ̀ràn táwọn oníṣẹ́ gbogbo bá jẹ́ fẹ́ kórìí fún ọdún 24/7.
Àrí bàbá tí.
Thank you.